Dẹjọ́, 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 ikú jẹ́ gbádùn dẹjọ́, ikú jẹ́ gbádùn dẹjọ́. Gbọ́, mo ti rówó mi gbà, mo fẹ́ rẹja tó léegun. Mo ti rówó mi gbà, mo fẹ́ rẹja tó léegun. Ẹni tó bá ní mo gbọ́, onítọ̀hún ò gbọ́. Ẹni tó bá ní mo gbọ́, onítọ̀hún ò gbọ́. Gbọ́, ọ̀wẹ́lẹ́. Mímí sáré ìlàtúnṣe gbọ́. Mímí sáré ìlàtúnṣe. Mímí sáré ìlàtúnṣe. Mímí sáré ìlàtúnṣe. Ọ̀rọ̀ àwàdà ló gbé mi lọ́kàn. Ọ̀rọ̀ àwàdà ló gbé mi lọ́kàn. Ẹ̀yin náà ẹ wò mí dáadáa. Ẹ̀yin náà ẹ wò mí dáadáa. Bọ́lá bàbá pàṣẹ wọ́n rọjú sí mi. Bọ́lá bàbá pàṣẹ wọ́n rọjú sí mi. Bísọ̀ bàbá pàṣẹ wọ́n jẹsẹ̀ mọ́lẹ̀. Ìṣòro ayé mi mo dágbére. Ìṣòro ayé mi kò mọ̀ bá lọ. Ọ̀rọ̀ àwàdà ló gbé mi lọ́kàn. Ojú kan. Acapella. Oh. Sáré wá wo Ìjẹ̀ṣà ní kòtò. Kò ì jẹun, kò ì jẹun, kò ì jẹun. Látijọ́ tí Dẹ̀jọ́ ti kú. Kò séèyàn tó máa lóhùn ò mọ Ìjẹ̀ṣà o. Tàbá rẹ́ni tó sọ pé òun ò mọ Ìjẹ̀ṣà o. Ẹ fi sílẹ̀ bóyá orí yẹn kì í wéré. Àfàìmọ̀ bóyá TV ẹ̀ ló fọ́. Bóyá wọn pọ̀lítíṣàn wá ti rògbò Ìjẹ̀ṣà. Ẹjọ́ mọ́nà bá ti fẹ́ bá sọ̀dá ilé mi bá ètò bínú sí. Ilé mi bá ètò bínú sí o. Ambassador Yomi. Ambassador Yomi. Ambassador Yomi. Yomi. Activist of our time. Ó dẹ̀rí ẹ̀ púpọ̀. Èmi dẹ̀rí ẹ̀ púpọ̀. Èmi dẹ̀rí ẹ̀ púpọ̀. Èmi dẹ̀rí ẹ̀ púpọ̀. Èmi dẹ̀rí ẹ̀ púpọ̀. Ó ṣe púpọ̀ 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 púpọ̀. Ibi mo mi ń relé àdúrà,
Ayé mú mi tó. Parapara.
Ibi mo mi ti bẹ̀rẹ̀ bọ̀,
Ayé mú mi tó.
Mo ní bọ́lá bá ti fẹ́ bá sọ̀dá.
Kí ni mi bá ìtún bínú sí?
Kí ni mi bá ìtún bínú sí? Àbókí ò kúnlẹ̀ síbí, Tambolo kúnlẹ̀ síbí. Ẹjọ́ kí ló fà á sábà bí? Yọmi kí ló fà á sábà bí? Ọ̀túnba ké kí ló Àwọn òṣìkà kìlọ̀ bá sábà bí o. Ẹ̀wò Láńkó, ẹ̀wò Láńkó, ẹ̀wò Láńkó, ẹ̀wò Láńkó, ẹ̀wò Láńkó, ọmọọba Dubai, àwàdà tí ò gbọ́kàn mọ́ kí ẹ, àwàdà tí ò gbọ́kàn mọ́ kí ẹ. Láńkó, Olúwa o, bí ìfọ̀tí bá pọ̀ lápọ̀jù ó lè mú kí bọ́lẹ̀kẹ̀ ìdákú. Ọlọ́run, bí ìfọ̀tí bá pọ̀ lápọ̀jù ó lè mú kí bọ́lẹ̀kẹ̀ ìsẹ́yìn. Dẹ̀jọ́ sọ̀tọ̀ ló ṣe bí bàbá Sùwé ní. Bàbá Sùwé bá ò Mr. Láti ní. Torí tí Mr. Láti ò bá jẹun lẹ́ẹ̀mẹ́fà lójú máa ń dán. Ẹ̀gbọ́n lè jẹ̀jẹ̀ ọmọdé. Ẹ̀gbọ́n lè jẹ̀jẹ̀ ọmọdé. Hànà ní Rónkẹ́ o. Màmá Junior. Lóko Rónkẹ́ o. Màmá Junior. Sáwọn aláwàdà tó bẹ níwájú ilé yẹn o. Yé ẹ bá mi bẹ̀jà yé o. Ẹ bá mi bẹ̀jà yé o. Yọ̀mí o. Aládé bá ẹ bẹ̀jà yé o. Adé bá ẹ bẹ̀jà yé o. Gọ́nà ìdúgbòlẹ̀ àmọ́sùn ẹ bẹ̀jà yé o. Ó yá wa ní ₦50 káàkiri ó pé.
Ohun tá a bá rí gbọ́ la máa rí sọ o. Ohun tẹ́ ẹ bá rí gbọ́ lẹ máa rí sọ. Àmọ́ Kí la rí gbọ́ TV. Ohun tá a rí gbọ́ ni pé ìwé tó bá ń lọ nígboro tẹ́ bá rí gbọ́ Olúwaníṣọlá ọmọ láàánú pẹ̀kọ́ lèmi jẹ́ tí a mọ̀ sí parí olódó. Ọ wà níbi tá a ti ń ṣe àṣekẹ́yìn ayẹyẹ fún Dẹ̀jọ́ Tòkunbọ̀ Mákindé, àṣekẹ́yìn rẹ̀ Ọlọ́run tó fẹ́ yín náà lágbára Ọlọ́run. À ń ṣe lónìí, ọmọ rẹ̀ ó gbẹ̀yìn yín náà. Ìta ń ṣe lónìí láàrin àwọn òṣèré kò ní àní irú ẹ̀mọ́ lágbára Ọlọ́run. Tó Kí la rí gbọ́ TV lèmi ń pè ní pé kí n sọ̀rọ̀ fún ẹ̀yin aráalé. Ẹ̀yin aráalé, adúpẹ́ lọ́wọ́ gbogbo tí ẹni fẹ́ àwọn òṣèré. Ẹ̀ kí fẹ́ ká kú, ẹ̀ kí fẹ́ nǹkan ṣe wá, nǹkan ò ní ṣe. Ẹlẹ́mà ṣe nǹkan, nǹkan ò ní ṣe. Kí la rí gbọ́, etí yóò máa gbórí, ojú yóò máa ríre lágbára Ọlọ́run. Kó sì máa jẹ́ dẹ̀. Kí la rí gbọ́, ire lẹ́ máa rí gbọ́.
Ìràwọ̀ àgbà òṣèré lè já yìí. Ìràwọ̀ ńlá lè já ṣòkàtò. Ìràwọ̀ àgbà òṣèré lè já. Elédùmarè kì í ṣe àwọn àkàrà máa tó sẹ́yìn o.
Owó èrú ọ̀hà. Ẹ̀yin ọ̀wọ̀. Onífowó èké. Owó èkó kò ha. Ẹ̀yin ò mọ̀ pé ní ìgbà tí owó èké bá ti lè gé tí ò bá ti ha. Ó burúkú, a máa jẹ́ lọ burúkú.
Orúkọ mi ni Mukaila Lateef, tí gbogbo ayé mọ̀ sí Àdìsá Máfipara Babalẹ́gbà. Tí a bá wo bí alẹ́ ìṣe rí, a rí wípé à ń ṣe ayẹyẹ ìkẹyìn fún Abdulrahman Adékúnlé tí gbogbo wa mọ̀ sí Dẹ̀jọ́, Dẹ̀jọ́ Túnfúlù. Dẹ̀jọ́ jẹ́ ènìyàn tó jẹ́ pé ó jẹ́ èèyàn pàtàkì láàrin wa. Ẹ tiẹ̀ máa ń ṣe nǹkan kan ni wípé bó bá wà láàrin èèyàn kò kí ń fojú pààyàn rẹ́. Èèyàn ọmọ tó jẹ́ pé ẹni tó jẹ́ pé ó dáa ni, ó ní respect. Èèyàn lè fi èlé lè tara ẹ̀ máa kọ́ ìṣe torí pé kí ni tí a bá wò ó bí gbogbo wọn ṣe rí. Then tẹ bá tún wá wo eré tí òun tún ń ṣe, ó yàtọ̀ sí gbogbo àwọn oníkọ́mẹ́dì kọ́mẹ́dì tiẹ̀ yàtọ̀ gédégédé. Ó ṣe lọ láàrin wa, ó dùn wá gan-an, àmọ́ kò sí bá a ṣe fẹ́ ṣe. Àwa fẹ́ràn ẹni, Ọlọ́run fẹ́ràn ẹ̀ jù wá lọ.
Eléyìí tí mo kàn tún wá fẹ́ sọ ni wípé gbogbo àwa òṣèré pátápátá tí a bá ti wà gbàtà sì wà nílé ayé, ká máa ṣe dáadáa, ká máa ṣe dáadáa nítorí ọ̀la, torí ọ̀la kan tó ń bọ̀ tí kì í ṣe ọ̀la tílẹ̀ máa mọ́ yìí. Kọ́lọ́run kó gbà fún wa, kọ́lọ́run jẹ́ kí gbogbo wa ó dàgbà, ká dògbó, ká dẹ̀ gbélé ayé, ká fi ṣe wure òre má lè gbàgbé. Wọ Ọlọ́run Lódùmarè kó jẹ́ kí Ọlọ́run kó jẹ́ kí ọdún ó jìnnà síra wọn, kọ́lọ́run bá wa dẹlẹ̀ fún iwájú tó dojú kọ, kọ́lọ́run bá wa ṣe jura ẹ̀yìn tó fi sílẹ̀, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn ọmọ ẹ̀, kọ́lọ́run bá wọn dá wọn sí. Àwa tá a kù náà, kọ́lọ́run dá wa sí, kárí bá ti ṣe, ká dàgbà, ká dògbó. Ọlá Fatia. Bisimilahi rahman rahim, alhamdulilayi rabbil alamin, arrahman rahim, maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin, àmín.
Òun gangan lẹ́mísí mẹ́ta ìbádógún.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tí a.